Ẹ̀yin èèyàn lé, ah, ó lágbára o. Gist tún bad o, ó tún lágbára o. Ẹ káàbọ̀ sí Mashola Gist TV o, ṣé dáadáa ni mo bá yín? Ẹ̀yin èèyàn lé, welcome back to my channel. Èyí tá a tún gbọ́ lénìí, ó tún yà wá lẹ́nu o. Wọ́n ní bàbá Wẹ̀rẹ̀ ńlá tún dára o. Wọ́n ná dára o. Wọ́n ní àǹtí wa, ẹ̀yin náà mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ wọn, attention, wọ́n fẹ́ rí kábíyèsí, kábíyèsí ò ní time fún wọn, kábíyèsí ò ráyè tiwọn, nǹkan tó máa ń sunkún kiri fún nìyẹn tiwọn every time. Wọ́n ní ìgbà tí wọ́n wá sí inú palace kábíyèsí, wọ́n ní wọ́n fẹ́ ní meeting pẹ̀lú àǹtí wa. Wọ́n ní àǹtí wa ti schedule meeting. Wọ́n ní wọ́n wá jókòó. Wọ́n ní ìgbà tí ṣẹ dẹ̀ mọ̀ pé Queen Naomi àti Princess Tolu wọ́n ti lọ sí Àkúrẹ́. Wọ́n ní bí àǹtí wa ṣàṣe jókòó, jókòó, jókòó nìyẹn. Wọ́n ní àwọn olóyè náà wà níbẹ̀. Wọ́n ní wọ́n ń ṣe meeting pẹ̀lú kábíyèsí. Wọ́n ní ìgbà tí kábíyèsí ṣe tán, wọ́n ní kábíyèsí pé Dr. Elizabeth pé ta ló tún kù tó fẹ́ rí àwọn lénìí. Wọ́n ní Dr. Elizabeth ní pé ó dàbí ẹni pé àǹtí wa A ṣì ń dúró de kábíyèsí. Wọ́n ní kábíyèsí ní kò sí wàhálà. Wọ́n ní kábíyèsí dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe meeting yìí pẹ̀lú àwọn olóyè tó kù. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní ẹni tí àrá bá sán ní ojú ẹ̀ o, wọ́n ní kò ní bá wọn bú ọba kòso. Ẹni àrá bá tojú ẹ̀ sán, kò mà ní bá wọn bú ọba kòso. Wọ́n ló dá wá fún ọ̀rọ̀ àǹtí wa A tó jẹ́ pé kábíyèsí abandon wọn. Wọ́n abandon wọn sínú palace o. Wọ́n ní meeting tán láwọn fẹ́ rí kábíyèsí fún wọn, níṣe ni kábíyèsí fagilé. Èèyàn lé, ah, ó lágbára o. Ẹ mọ nǹkan tó máa ń pa mí lẹ́rìn lọ́rọ̀ àǹtí wa A, Ọlọ́run, àǹtí wa A ò fún rẹ̀ ní prestige. Mi ò mọ bí màá ṣe sọ prestige ní Yorùbá. Iyì, ẹ jẹ́ kí n sọ pé iyì. Ó dá kí obìnrin máa gbé rẹ̀ lárugẹ, kó máa fún rẹ̀ ní iyì. Ẹ̀yin náà ẹ wo Queen Naomi. Ẹ wo bí Queen Naomi ṣe ń fún rẹ̀ ní iyì. Ọjọ́ wo lẹ rí pé Queen Naomi ó máa máa sọ fún kábíyèsí, òun fẹ́ rí kábíyèsí o, òun fẹ́ ṣe rí àǹtí wa A àti àǹtí wa Fashion, ìwà wọn jọra. Wọ́n like kán máa lé ọkùnrin kiri. Tóbìnrin bá dẹ̀ ti ń lọ́kùnrin kiri jù, ọkùnrin yẹn kàn máa fojú ẹ̀, á kàn máa fi rí rádaràda ni. Nǹkan tó ṣẹlẹ̀ gan-an nìyẹn, ẹ̀yin ará ilé. So, bàbá Wẹ̀rín ńlá, wọ́n ló yẹ kí àwọn olórí kan ní meeting pẹ̀lú wọn lórí ọ̀rọ̀ Royal Manor èyí tí kábíyèsí ní kí Queen Naomi ṣì dúró sí títí tí wọ́n fi parí ibi tí wọ́n tún ṣe fún wọn láti padà sí inú palace. Wọ́n ní ọ̀rọ̀ yìí wọ́n ló bá àwọn olórí lójijì nígbà tí kábíyèsí ní kí Queen Naomi dé síbẹ̀. In fact, wọ́n ní 18 million ni wọ́n fi sáré ra gbogbo nǹkan síbẹ̀ so that Queen Naomi á fi lè dúró síbẹ̀. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní àwọn olórí láwọn fẹ́ ṣe meeting pẹ̀lú kábíyèsí lórí ọ̀rọ̀ Royal Manor. Ìyẹn ení. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní family àwọn àǹtí wa A náà, wọ́n ní wọ́n ní meeting pẹ̀lú kábíyèsí ìpè ní ọjọ́ kan náà yìí. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí ẹ̀yin olólùfẹ́ mi ní ilé lóko àti lẹ́yìn odi wípé ẹ káàbọ̀ sí Mashola Gist TV.
Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé Àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́. Orúkọ mi ni Máṣọlá kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí. Ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
Wọ́n ní bí àwọn olórí, wọ́n ní wọ́n ṣe jókòó, wọ́n fẹ́ bá kábíyèsí ṣe meeting lórí Royal Manor tí kábíyèsí ní kí Queen Naomi dé sí. Wọ́n ní bẹ́ẹ̀ náà dẹ̀ ni àwọn family àǹtí wáyé náà, wọ́n fẹ́ bá kábíyèsí ṣe meeting, wọ́n náà ti jókòó. Wọ́n ní bí bàbá Werinla ṣe pé àwọn tó máa ń driver àtàwọn security ẹ̀ tó rèje pé, "Ṣé ẹ ti ready?" Wọ́n láwọn yẹn ní, "A ti ready, sir, mọ́tò ti wà on, everything ti steady." Wọ́n ní bí bàbá wa Erinlá ṣe jáde nìyẹn o nínú chamber wọn, tí wọ́n bẹ̀rẹ̀ sí í lọ sí ibi tí wọ́n á ti lọ wọ inú mọ́tò wọn, mọ́tò ọlọ́lá. Wọ́n ní bó ṣe abandon gbogbo wọn sílẹ̀ nìyẹn tí wọ́n gba Àkúrẹ́ lọ. Ẹ̀yin èèyàn lé, wọ́n láwọn olórí ń sunkún ni o. Ẹ̀yin èèyàn lé, ẹ̀yin náà mọ̀ wípé téèyàn bá ti fẹ́ ìyàwó tí wọ́n fi yàn lọ́kàn balẹ̀, ò ní fẹ́ dúró táwọn ìyàwó yẹn, wá fẹ́ máa kúrò lọ́dọ̀ wọn, nítorí pé wọ́n ti mọ̀ pé wàhálà àti ìdààmú ẹjọ́ náà wá rò nínú palace. Bàbá wo òde ráyè ẹjọ́. Ẹ̀yin èèyàn lé, ibi tó bá wù kábíyèsí náà lè fi ìyàwó wọn sí. Àwọn náà ní gbogbo yín, nǹkan tó bá wù wọ́n náà lè fi yín ṣe. Tí kábíyèsí bá ní kẹ́ má wọnú palace mọ́, ẹ dúró sílé táwọn rà fún yín, ibẹ̀ náà lẹ máa wà, torí pé ọkọ ló lórí aya. Ṣùgbọ́n kéèyàn máa disobey ọkọ, ẹni yẹn kò tiẹ̀ ní nífọ̀kànbalẹ̀ nínú ilé ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn yìí, ẹ nítẹríba fún kábíyèsí. Gbogbo pé ẹ fẹ́ máa fi gagbága pẹ̀lú kábíyèsí ró àǹtí wa la gbọ́ pé tó ń sọ pé ẹ kò yẹ kí Queen Naomi wà ní inú Royal Manor. Ṣé ìwọ ló wá yẹ kó wà nínú Royal Manor? Àbí ìwọ ló kọ́ Royal Manor? Àbí ìwọ ló kọ́ palace? Torí kò tiẹ̀ yé mi rárá. Ẹ máa máa fi gagbága pẹ̀lú kábíyèsí. Àbí ẹ mọ nǹkan tó ń jẹ́ Royal Majesty ni? Ṣé ẹ mọ nǹkan tó ń jẹ́ Royal Majesty ni? Because ọ̀rọ̀ yín yìí, ó kàn máa ń yà mí lẹ́nu ni. Ẹ̀yin èèyàn lé, ó ṣe ní láàánú ní bàbá wa fi wọ́n sílẹ̀ ní o, náà lọ Àkúrẹ́, náà gba Àkúrẹ́ lọ. Gist tá a gbọ́ nìyẹn o, allegedly la ní ká mú wá fún yín. A dúpẹ́ fún gbogbo etí tó ń gbọ́ wa ní ilé lóko àtìlẹ́yìn òdì. Bí mo ṣe ń sọ, allege ní gist mi, ìbá kábíyèsí gbénu palace, nǹkan tá a gbọ́ la wá torchlight sí. Ọlọ́run Elédùmarè á bá mi ṣàánú fún gbogbo yín o. Ẹ jọ̀wọ́, ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ bá ti subscribe, ẹ subscribe. Ẹ̀yin tẹ́ dẹ̀ ti subscribe, àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọlọ́run á bá mi gbọ́wọ́ yín sókè o. Ẹ̀ ní tọrọ jẹ́ o, ẹ̀ ní tọrọ mú, ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́. Ẹ má gbàgbé kẹ́ fún fídíò yìí ní thumbs up o. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV, love you all.